Gbọ́ oríṣiríṣi la ti rí. We have seen, we have heard, we have witnessed. Ẹlòmíì nínú yín ò ní wedding pictures nítorí photographer disappoint am. Bẹ́ẹ̀ni, naming ceremony ẹlòmíì, photographer yìí ti jẹun lọ sórí bíi tèdè. He forgot to take good pictures. It is not even in record pé ẹlòmíì nínú yín gan ẹ ṣe birthday rí.
Ha, nítorí you dey do àròrò.
Stinginess of paying a good photographer.
Ṣùgbọ́n ẹ wá gbọ́. Mo ní ẹ wá gbọ́.
Have you heard of Hurpsy Imagery Studios? Àwọn eléyìí ṣe baba ńlá photography and they snap good photos. Wòó wo bí.
For your naming ceremony, wedding,
birthday ceremony, or burial ceremony, contact Hurpsy Imagery Studios. You can send them a DM at hurpsy_imagery.
Or you can locate them ní Washington DC.
And they are available to travel in any state in the USA.
Ẹ wá gbọ́, you can put a call through to them on this number: 12024130750.